Antonia tó ń ṣọjọ́ bí lónìí ni mo wá kí o. Ṣọ́bẹ̀lẹ̀ ní àbọ̀ròde, ilé ló bá wà ní owó dé, yàrá ló bá wà ní owó kọ̀ọ̀kan lé. Ẹ̀yìnkùlé ló bá wà ní owó ìyẹ̀wò. Àyájọ́ ọjọ́ bí rẹ̀ tó dé lọ́jọ́ tóní ló jẹ́ wọ́n wá kí n lè bá ọ ṣàjọyọ̀ fọ́dún tuntun tó wọlé tán ọ wá o. Caterer par excellence o. Bẹ́ẹ̀ bá ń wá caterer tó mòye, tó mọ oúnjẹ aládùn ṣe ní party, ẹ ṣáà ti kàn sí Tonia Pretty ọmọ ọlọ́jọ́ bí òní o. Bó bá tún wá jẹ́ wípé event planner lẹ́yìn wá o, tó máa bá yín ṣe gbogbo ètò ìnáwó yín ní ìrọ̀rùn láì fòyà rárá, Antonia náà ní kẹ́ẹ̀kan sí o. Bó bá tún wá jẹ́ olórin lẹ́yìn fẹ́ o, Tonia Pretty ò gbẹ̀yìn, yóò fọhùn tó dùn dá yín lára yá o. Ọmọ wọn nílùú Delta o, ọmọ wọn ní the big heart state, máa jẹ́ mi, ìwọ ni mo ń ké sí. Ọmọ wọn ní the fearless state o, ǹbá moríkì ilé rẹ̀, ǹbá kì í ọ́ délé. Àìwá moríkì rẹ̀ jẹ́ ń bọ̀ yin Ọlọ́run lédè ìlú rẹ̀. Sùlẹ̀ jìrò, jìrò gẹ̀nẹ́, ọ̀gẹ́nẹ́ rúkẹ́wẹ́ máa sùlẹ̀ jìrò. Sùlẹ̀ jìrò, jìrò gẹ̀nẹ́, ọ̀gẹ́nẹ́ rúkẹ́wẹ́ máa sùlẹ̀ jìrò. Do, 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 gẹ̀nẹ́ mi yẹ̀rù wẹ̀ do, do, gẹ̀nẹ́ do, gẹ̀nẹ́ wẹ̀ tóbi lọ, do, do, gẹ̀nẹ́ do. Antonia, ìwọ ní fọjọ́ lọ́jọ́ lọ. As you have witnessed today, you shall witness many more of it in Jesus' mighty name, if Jesus tarries. Ibi oníkangun sọ́dẹ̀dẹ̀ rẹ o. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́, ẹni ẹlẹ́ni onígbàṣe rẹ̀ ṣe, àwọn ọmọ rẹ̀ onídọ̀mọ lọ́mọ. All that you lay your hands upon shall flourish o. You shall not have a better yesterday in the mighty name of.